Àti àwọn agbẹjọ́rò rẹ̀, wọ́n fẹ́ dẹjọ́ inú tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n báyìí o, ó ti wá di ẹlẹ́bẹ̀dẹ́. Ṣé ni wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ wípé kánjọ́ kán fún àwọn ní ọjọ́ tó tó ọjọ́ láti fi gbáradì dáadáa fún ẹjọ́ yìí, nítorí pé ń táwọn lérò kọ́ làwọn bá ń lé ẹjọ́. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ wípé kí ilé ẹjọ́ sún ẹjọ́ yìí síwájú. Bẹ́ẹ̀ náà ni ilé ẹjọ́ ti sún ẹjọ́ síwájú di inú oṣù kẹwàá. Ó dà, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu agbẹjọ́rò Chief Sunday Igboho.
Wọ́n gbé application kan wá tí wọ́n ní kí wọ́n da ẹjọ́ nù. A fèsì sí application náà. Tó bá a ṣe fèsì sí èní yìí, a rò pé wọ́n sọ pé àwọn fẹ́ gbọ́ ni. Nǹkan tí wọ́n sọ ni pé kí kóòtù tó fún wọn láàyè, àmọ́ nǹkan tó fẹ́ ṣe, kí kóòtù fún wọn ní àyè láti ṣe nǹkan kan. Àmọ́ àwa nígbàgbọ́ pé gbogbo nǹkan tó bá wù kán fẹ́ ṣe náà, òdodo yóò fojú hàn ní ìgbẹ̀yìn gbogbo nǹkan tó bá wù tí wọ́n lè ṣe. So fún ìdí èyí, àwọn ò sọ pé kán má sún ẹjọ́ yẹn síwájú. And lẹ́yìn ìgbà yẹn ni wọ́n adjourn sí 29th of October 2024. So bó ṣe jẹ́ nìyẹn.
Orúkọ tèmi ni agbẹjọ́rò Oyètọ́lá Àyìnlá. Mo jẹ́ agbẹjọ́rò fún Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ ẹgbẹ́ Yorùbá. Àwọn ló gbé wa dìde pé ká wá darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ tó ń lọ ní ẹjọ́ tí olóyè Sunday Igboho tí wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́. Ajàjàgbara ni wọ́n, wọ́n dẹ̀ bà wọ́n lórúkọ jẹ́. Àwa wòye pé irú ilé kò tọ̀nà nílẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá bá máa lọ síwájú, a gbọ́dọ̀ fẹnu kò. Ìgbà lórúkọ jẹ́ yìí, ó wà lára àwọn nǹkan tó fẹ́ tú wa ká. A ti ṣe àṣeyọrí nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́, a tún ti sún síwájú. And ara àṣeyọrí tá a ṣe lénìí ni pé a ti gbé ẹjọ́ yẹn, a tún ti gbé kalẹ̀ lọ́nà ọ̀tọ̀ nípa pé olóyè Gani Adams tí wọ́n ní pé kí wọ́n wá sílé ẹjọ́ tí wọ́n ò wá, ẹjọ́ pa láṣẹ pé ká lọ fún wọn ní ìwé níbikíbi tí wọ́n bá wà. Wọ́n dẹ̀ ti wá sílé ẹjọ́ lónìí. Ó ní pé ẹjọ́ tí ó ti ń jòkó, a dẹ̀ ti ṣetán láti gbé ẹjọ́ láìpẹ́. Àmọ́ dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àṣeyọrí la máa ṣe. Àjọṣepọ̀ wa nílẹ̀ Yorùbá kò gbọdọ̀ bàjẹ́. Ní tí olóyè Sunday Igboho dúró fún nìyẹn. Àwa náà dẹ̀ gbọdọ̀ gbìyànjú a rí i pé orúkọ olóyè Sunday Igboho kò bàjẹ́, torí pé torúkọ wọn bá bàjẹ́, ó máa affect iṣẹ́ àti ìjà tí à ń jà láti gba òmìnira fún ilẹ̀ Yorùbá.
Olóòlẹ́gbọ́n yẹn, èèyàn wa ò kílẹ̀ yín lérò ẹni tó yẹ kó bẹ̀bẹ̀ tí ó wá ń ṣàgídí, ṣùgbọ́n ní ìsìn irin ti kanrin. Bẹ́ẹ̀ náà sì ni Yorùbá bọ̀, wọ́n ní tírin bá kanrin, ìkan á tẹ̀ fún kan. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ọ̀gbẹ́ni Bobby o, èmi ò lérò wípé irin ló kan irin o. Ó dà pé irin àti alumi náà kanra wọn báyìí o. Èwo ni ó wà borí? Gbogbo àná la mọ̀ pé irin ni ó borí. Chief Sunday Igboho gbọ́n sọ̀hún.
The president has graciously approved my request for Ibadan Airport to be upgraded.
Abayín yọ̀ nìbàdàn o, abayín yọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó ti fi léde wípé ìbéèrè òun lọ́dọ̀ ààrẹ Tinubu pé ààrẹ ti ṣe yes sí, wọ́n ti dáhùn wípé ibùdókọ̀ òfurufú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìbàdàn, wọ́n ní wọ́n ti sọ di international o. Ẹ lè mọ́ fò láti Ìbàdàn wọ London báyìí láì ṣe pé ẹ dé Èkó. Ẹ kú oríire o, ẹ kú oríire ńbàdàn, abayín yọ̀ o, abayín dúpẹ́. Irú ẹ̀ lámọ̀ rí wa ní rí báyìí báyìí o. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn gbogbo nílé lóko lẹ́yìn òdì, kò ní ìdí bẹ́ẹ̀ bá ti ń lọ lé ní ìsìn láti ìlú èbó, kò ní ìdí kẹ́ yà lẹ́kọ̀ọ́ mọ́, kò ní ìdí kẹ́ wọnú traffic. Ìbàdàn straight, Mọ̀pọ̀ straight, Mọ́níyà straight, Bẹ̀rẹ̀ straight, gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ Ìbàdàn, ẹ sá mọ̀ lọ bẹ̀ straight. Ìfúnpá ìyá yìí mọ̀ ń ga sí i, ìmọ̀ ń wa ẹkún mu ni látàárọ̀. Ẹ̀ sì rẹ ìyá yìí, ìyá ọlọ́sùn, kí ló dé? Ó dájú káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin tiwa lórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby. Ìròyìn lérèfé la fi bẹ̀rẹ̀ lónìí, ọjọ́ 26 nínú oṣù kẹfà ọdún 2024. Tá a rántí ìyá yìí, ìyá ọlọ́sùn, mo jẹ́rìí yín, ẹ̀ rántí tí ọ̀rọ̀ sí ọ̀rọ̀ láàrin òun àti àwọn àáfàá kan ńlọrin. Wọ́n fẹ̀sùn kàn òun náà láyé ìgbà tán fẹ̀sùn kàn Ta ni Ọlọ́run. Òun ló ti wá jáde báyìí títí ń kérora, tí ń wa ẹkún. Ó ní wọ́n fi Kùránì gba pátá ń di òun o. Ìyá ọlọ́sùn ké gbàjarì síta kí láti wá ṣe léyìí sí báyìí, ẹgbàyọ ọlọ́sùn lẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé ojú wa lójú ń rí ohun tí ìyá ọlọ́sùn mọ̀ jẹ́ ló yó, wípé ẹ fi ọlọ́sùn lẹ̀ kó máa gbádùn ara rẹ̀, àti wípé gbogbo pé wọ́n gba pátá ń dín, wọ́n ṣe kinní kan, àwọn àáfàá ń bóun sùn, pé ṣé wọ́n fagídí bá sùn ni?
Àmọ́ fòògùn oorun sínú oúnjẹ rẹ̀ tó sì sùn lọ. Nígbà tí ó sì jí, ó rí i pé wọ́n ti gba pátá ń di òun, pé kọ́mọ̀ tiẹ̀ déta wá sọ ọ̀rọ̀ ìtìjú gbáà ni, wípé àwọn ò tiẹ̀ ní believe ẹ̀, nítorí wípé kó tó di wípé ó di mùsùlùmí, kó tó di wípé wọ́n fà á, wọ́n fagídí fà á wọnú ẹ̀sìn mùsùlùmí, wípé ara ẹ̀sùn tó fi kan àwọn àáfàá tí ó ní wọ́n ń dàn láàmú ńgbà náà nù, wípé wọ́n ṣàfẹ́fẹ́ wọ́n fẹ́ bá òun sùn, ṣùgbọ́n nítorí pé òun ò fún wọn lójú ní ìsìn, ó sì ti fún wọn, ó ti dára wọn, kí wàá ní complain. Àwọn èèyàn ní kó gbẹnu ẹ̀dákẹ́ ní àbẹ̀ yẹn. Wọ́n ní ṣùgbọ́n nípa ti owó tí wọ́n ṣèlérí fún wípé wọ́n máa fún un, ṣùgbọ́n tó jẹ́ pé iye tán wá fún un kò tó iye tí wọ́n ṣèlérí fún wọn, sọ wípé kó jogun omi lórí ìyẹn náà, torí ó bẹ́fọ̀n lábàtà ni, ó sì wá rò pé omi lẹ́fọ̀n mu kú, wípé àìmọye àwọn èèyàn nínú ẹ̀sìn Islam tó jẹ́ wípé nínú òfin nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà, táwọn àáfàá tó lówó lọ́wọ́ tí ò sì wo ọ̀dọ̀ wọn, wọ́n ń kírun déédéé, wọ́n ìparun jẹ, wọ́n ń re mọ́sálásí, wọ́n rí àwọn àáfàá tí ń ṣe ìwọ ìyá ọlọ́sùn ìlóore. Wọ́n ní wọ́n pe àwọn rí kan sàwọn lóore 10,000, débi pé wọ́n tiẹ̀ wá máa dá owó tó tó bíi mílíọ̀nù fáwọn, àbí wọ́n gba ṣọ́ọ̀bù fáwọn, àbọ̀n gbalé fáwọn, wípé kò jọ́, kò ṣẹlẹ̀ rí, wípé ńgbà tí ọ̀rọ̀ sì ti rí bó ṣe rí, tó jẹ́ pé ọlọ́sùn nìwọ, wọ́n sì fà ọ́ sínú ẹ̀sìn ni, wọ́n sì fẹ́ sí ọ lóore, ìwọ̀nba tó bá fún ọ náà ọgbà bẹ́ẹ̀ náà ni, wípé àwọn táwọn ti wá wà nú ẹ̀sìn tán bí àwọn sínú ẹ̀sìn ńkọ́, táwọn ò sì rí oore kan gbà rí látàárọ̀ dalẹ́ lọ́wọ́ àwọn àáfà tí wọ́n ń ṣe oore káàkiri orí ẹ̀rọ ayélujára yìí, wípé lọ́dọ̀ táwọn àwọn kà sí wípé wọ́n ń ṣe business ni, nítorí àwọn táwọn jẹ́ mùsùlùmí gan tí ìyà ń jẹ àwọn, tẹ́bi ń pa mí nù àwọn, wọ́n ran àwọn lọ́wọ́, wọ́n sì mọ àwọn, wọ́n mọ orúkọ àwọn, wọ́n mọ family àwọn, wọ́n mọ agboolé àwọn, wọ́n mọ àwọn délédélé, pé ìwọ tó sì ṣẹ̀ wá ní ìsìn, o tó wá ń complain, o tó wá ní ẹ wọ́n fi Kùránì gba pátá lọ́ọ̀rẹ́, wọ́n ṣe kinní kan, pé wàhálà ti ẹnu pé mọ́ gbèdé orí ẹ̀rọ ayélujára, pé ká ló ti jókòó jẹ́ níbi tí orí yàn sí, tó ṣẹ̀ wá ń jáde, tó ń sunkún ní ìsìn, tó ní ìfúnpá rẹ̀ ń ga, tó ní ẹ wọ àkọsẹ̀jayé rẹ̀, tó ṣẹ̀ mọ́ àkọsẹ̀jayé rẹ̀ ni, tó ṣẹ̀ mọ́ ni. Wọ́n bá sì ti jẹ́nu Ìsìláàmù náà ni làkọsẹ̀jayé rẹ ti sọ pé ó ti lo kádàrá mọ́ ọba yìí. Ó dé bolúgbọ́n, ó mú mọ́ra ni. Wọ́n ló dé bá rẹ̀sà, ó mú mọ́ra ni. Ó dé bá ọ̀rọ̀gùn léèlà, ó mú mọ́ra ni. Ojú tiẹ̀ náà ti ń lànà, nítorí pé ojú ẹni máa là á rí ìyọnu. Ìwọ náà ti ń mọ̀ wọ́n díẹ̀ díẹ̀ nù. Àwọn náà ni wọ́n gbìyànjú tán fẹ́ wá fẹ́ ọ ńgbà náà, ńgbà tó ń sọ̀sùn tán ní ọmọ sọ̀sùn mọ́, ó sì yarí kanlẹ̀. Ṣùgbọ́n àṣẹ̀yìn wá àṣẹ̀yìn bọ̀, lẹ́yìn tán gbé ọ lọ ilé ẹjọ́, tán ka ẹ̀sùn sí ọ lẹ́sẹ̀, tíwọ náà sì rò pé ọ̀nà àbáyọ kan ṣoṣo náà ni pé kó o gbà fún wọn. Ẹ ọgbà náà ni ọ́fíìsì ìsonú ẹ̀kú àmúmọ́ra, ṣùgbọ́n rántí pé o tọ́ ọ bọ̀wé onílé ẹjọ́ o, pé ọ̀sẹ̀ sí wọn o, ó ṣe báyìí, ó ṣe báyìí o, ń tọ́ bá sọ fún ọ lọ́sẹ̀ o, rántí o, kọ́ mọ̀ bá sí ìwé ìpẹ̀jọ́ rẹ padà o, kò sẹ́ni tí ó gbọ́ ọ̀lẹ́ o, bóyá kó o sì padà sọ́dọ̀ àwọn alálẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà ń retí rẹ. Ẹ mo mọ̀ pé tayọ̀tayọ̀ náà gbọ́ ọ̀bọ̀ ọba ronú pìwàdà. Ó dá ẹjẹ́ àkúrò lórí ìyún ọ̀rọ̀ ẹ̀sìn ló bá dé, ẹjẹ́ àbọ̀ sórí ìròyìn lérèfé míì.
Pé ọkùnrin tá à ń pè lágbára Gabriel yìí, ó mú mi kúrò ní express níjọ́ náà lọ́hùn láti fi mí pawó, láti fi mí ṣe jẹun jẹun ni, pé kò mú mi kúrò ní express yẹn láti ṣèrànlọ́wọ́ fún mi. Ìyẹn ló wá múnú bí wọn wá wò pé kí làwọn fẹ́ ṣe lórí ọ̀rọ̀ mi, àti pé ẹ̀sìn wo mo wá ń padà ṣe báyìí, pé ṣé mo sì tún lọ church? Mo lè mi ò lọ church mọ́. Mo ní ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní níwàá nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, àá kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lù jìbìtì bá ń láyé.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Muyideen yẹn ò yẹn àáfàá Muyideen, pé òun ti padà sínú Islam, òun ti padà sí ẹsẹ̀ àárọ̀ òun o. Bẹ́ẹ̀ náà ni ó ní àwọn àáfàá ò lè lu jìbìtì, ṣùgbọ́n àwọn èèyàn ń bí pé yọ ọlọ́sùn tó ń lu jìbìtì ńkọ́, tá ń lù ní jìbìtì. Àní tẹ́sí ó dálẹ̀ Nàìjíríà, apá yín ò ní ká. Ọlọ́run ọba à ń sọ fún yín. Ṣùgbọ́n Yáyá Gàmbàrí, ìkan nínú àwọn ọmọ ẹlẹ́sìn Islam náà tó fi Ìlọrin ṣebùgbé, ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè o, wípé irú rádaràda wo ni Muyideen sọ, wípé Muyideen fẹ́ wá fi Islam pawó ni o, ẹ mọ̀ dá lóhùn o, wípé ó ti ba ibi títí ń bọ̀ jẹ́, pé ó sì di dandan yóò ba ibi tí ń lọ náà jẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni Yàyà Gàmbàrí tún tẹnu àbùkù lu àwọn àáfàá tí ń gbèsè Muyideen lẹ́yìn, pàápàá jùlọ àwọn tó ń pè pé wípé láàrin ọ̀sẹ̀ 2 wípé àwọn fún Àgbàlá Gabriel láti bá Muyideen ta ilé rẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn ò fi ọwọ́ òfin tọ̀ ẹ̀ sáàmọ̀jòfin lọ kẹsàmọ̀ gbéyàn lọ ilé ẹjọ́, gbé lọ kóòtù kí lórí kíni ẹ. Ṣùgbọ́n ó lóun ti ṣèwádìí òun, ó sọ wípé ibi tí ilé Muyideen wà, ó ló jìnnà díẹ̀ síbi tí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel wà, wípé.
Kán mọ̀ wá excuse wípé ẹ kò Muyideen ò lè rí lẹ́yìn ta fún ara rẹ̀, àfi kí Àgbàlá Gabriel bá ta. Wọn ní irọ́ ni o. Kí ni gbogbo yànmọ̀yànmọ́ lórí ọ̀rọ̀ èèyàn sóore ló tún fẹ́ dáràn lórí oore tó ṣe yìí o? Ṣùgbọ́n wọ́n ní pàṣán tí wọ́n fi na ìyálé ń bẹ lájà fún ìyàwó. Muyideen tó bójú yín jẹ́, yóò tó fi kọ́bọ́dì, yóò fi ojú olóore yín, yóò fi gúngi ẹ, nítorí wípé wọ́n lẹ́yìn gbèsè lẹ́yìn ẹ fẹ́ rán Mẹ́kà ibi ẹ rí ẹran lọ. N tá a mọ̀ ní wípé iṣẹ́ onú ẹ̀kú lẹ́ẹ̀ fi ṣe lọ́jọ́ tó bá bójú yín jẹ́. Ẹ mọ́ dé ìta wá ròyìn o, ẹ mọ́ dorí ẹ̀rọ ayélujára wá fẹjọ́ rẹ̀ sùn o, torí ẹ ti mọ̀ ọ́ kẹ́ tó mọ̀ gbèsè lẹ́yìn. N tó sì pa yín pọ̀ ni ó tún yín ká nípasán tán fi nà yà lé òun bẹ̀ lájà fún yàwó. Àmọ́ dúró dọjọ́ náà, yóò sojú gbogbo wa o. Orí ìròyìn lérèfé náà láwa olórí kan ní Ọ̀gbẹ́ni Bobby. Ibi tá a tún já sí kò tiẹ̀ yé wa ò, bọ́sọ̀ òkúta dé yìí. Ibi tí network àyá tó tún gbé wa dèrè ibẹ̀ láti rí ìṣẹ̀dá Ọlọ́run kan níbi tó ti kọjú sógiri o, tó sì ń dá yin Ọlọ́run rẹ̀ lógo, tó sì ń dá ṣe ìjọsìn pé báwọn bá jẹ́ ń wọ ṣọ́ọ̀ṣì àbí mọ́sálásí, ń ó dá ṣe nǹkan mi.
Ǹjàre sójú mi lè tàn mí jẹ ni àbí ìbá mi ò list dáadáa kàn kọ́ sórí rẹ̀ ni èmi ṣèkìtì lí lórí rẹ̀ ni.
Fọ́nrán tẹ̀ ń wò yìí, ó ní ọ̀gbẹ́ni fi léde níbi tí ó ti ń fi àwọn àkójọpọ̀ orúkọ kan tó fi hàn wá. Bẹ́ẹ̀ bá zoom ẹ̀, bẹ́ẹ̀ bá wò dáadáa. Eléyìí ni list àkójọpọ̀ àwọn orúkọ àwọn ọmọ Èkìtì tí wọ́n sọ wípé wọ́n wà nínú ẹgbẹ́ ọmọ ológun òfurufú, ìyẹn Air Force. Ṣùgbọ́n ńgbà tèmi náà wo orúkọ yìí, n ò rí orúkọ Yorùbá ẹyọ kan ń bẹ̀ báyìí. Iná ti jó dórí kókó. Ọmọ Ìgbò, ọmọ Haúsá ló pọ̀ jù ń bẹ̀, wọ́n sì pera wọn lọ́mọ Èkìtì. Ní báyìí, ẹjá kò lórí ibẹ̀ ọ̀hún. Ẹ̀ ń tẹ̀ ń wò yìí, ó náà ni ó ti fìgbà kan jẹ́ ìyàwó ilé gbajúgbajà olórin kan. Bẹ́ẹ̀ bá mọ olórin ọ̀hún, ẹ bá ń kọ sábẹ́ comment section. Ẹ rí ojú ìyá yìí nísìn tí ó ti ju fọ́nrán yìí tí gbogbo orí ẹ̀rọ ayélujára sì ti gbaná, tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sì ń kí ìyá yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Tá mọ̀ o, kó wá sọ kíákíá, kó wá sọ. Tá mọ orúkọ ìyá yìí, tá mọ ẹni tí wọ́n fẹ́ tẹ́lẹ̀. Gbajúgbajà olórin ni gẹ́gẹ́ bí a ṣe sọ, ṣùgbọ́n a bá wọn yọ o, nítorí wọ́n ti ní ẹlòmíì tí wọ́n ń ṣe wọléwọ̀de pẹ̀lú. Ó ń jọ bí ẹni pé ọdún olólùfẹ́ lọ́dún yìí, àwọn Chioma àti Davido náà ń ṣe tiwọn lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ wípé ìyá yìí ò tí ì dájọ́ wedding fún wa, ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń rí iná, ó wà romantic. Inú wa dùn, ayọ̀ wa kún, ayọ̀ yìí ó kalẹ̀ o, kò sì ní díbàjẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbé borùn káàkiri, ẹ jẹ́ stop ṣe bẹ́ẹ̀. Oníkálukú wọ́n ti rìn tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ tipẹ́, ó sì lẹ́tọ̀ọ́ kóníkálukú náà wá ibi tí ayọ̀ rẹ̀ bá wà. Bíbélì náà ló ní ibi tí ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn mọ́ wá. Ibi tí ìṣúra ìyá wa wà rèé nísìn. Ìṣúra wọn yóò sì ní dìbànújẹ́ fún wọn láéláé. Àmójú ọkùnrin wọn, ṣùgbọ́n a tó mọ̀ náà. Ní báyìí, ẹjẹ́ àrè bá Ọ̀gbẹ́ni Bobby ilé agbára fún àkójọpọ̀ ròyìn ti àṣálẹ̀ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ o. Wọ́n máa tún kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ̀ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni àwa náà ni wọn ò ní fẹ̀lómi sí á ẹni wọ́n mọ̀ bá èmi náà ní mọ̀ wá. Ẹ ń bá wá ní àmọ̀tẹ́ bára wọn là ní dé bá o. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun ò bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín. Ẹ ṣé gbogbo ẹ̀ ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀? Ẹ ṣe omi àná o. Ẹ mo tún dúpẹ́ ti tòní lẹ̀, ẹ á tún dúpẹ́ tọ̀la. Àyámọ̀ ti tún kóròyìn dé, tírélà ló fi ru ìròyìn wá, ó sì tún ti jáde lọ. Kò tiẹ̀ dúró rárá rárá, kò tiẹ̀ dúró mọ́ mi. Network rẹ̀ tó ti ń wá ìròyìn lọ, ṣùgbọ́n eléyìí tó kólẹ̀ fún mi ni mo ní sáré wá bùn yín gbọ́ lónìí. Bá a ṣe ń ṣe náà láàmú ṣe. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, torí yóò bá ní yiniyini kẹ́ni ó lè ṣe mí. Mo ti yìn yín báyìí o, kẹ́yà tún bá ń ṣí à fídíò tòní. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè tí ò fún wa ṣe, ṣùgbọ́n tí ń bá wa ṣe, torí ká ló fún wa ṣe ni a tún dojú ẹ̀rù, a tún padà lọ bá àwọn ọmọ gbàdúrà sí, àmọ́ bẹ̀ pé Ọlọ́run jọ tún fún wa ṣe. Ṣùgbọ́n àdúrà tẹ́mi máa ń gbà ní pé Ọlọ́run mọ̀ fún un ṣe o, sábà ń ṣe á ń dùn gbogbo rẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, nítorí pé bó o bá gbélé lọ́wọ́ pé kí n máa ṣe, yóò lè díẹ̀ o. Mo lè kọ́ tí ikún sí ọ, gbogbo tó bá ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí, mo lè mọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó bá jẹ́ pé wọ́n lò handle rẹ̀, ó lè mọ́ dùn mọ́ mi nínú láwọn ìgbà kan. Ṣùgbọ́n ó dá lójú wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ rẹ̀, adùn ní máa gbẹ̀yìn ewúro. Ntọ́lọ́run bá bá yàn sí fúnra rẹ̀. A tún wá fi àsìkò yìí tún gbàdúrà ṣe ìwọ Ọlọ́run jọ̀ọ́ mọ́ fún wa ṣe o, bá wa ṣe ni, Òjò bá ń lọ, Ọlọ́run ní bá wa ṣe ń bì í. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn mi, ìfẹ́ mi tọ́lọ́run fi sí yín lọ́kàn àti ìfẹ́ yín tọ́lọ́run fi sẹ́mi náà lọ́kàn. Ah, ó mọ̀ ṣe mí kàyéfì. Ẹ ṣé o, wọ́n mọ̀ rí yín bá aláṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ mọ̀jà dènà pẹ́nu, ẹ mọ̀jà gbà yín lásìkò jù. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jókòó sórí àga tìmùtìmù ní o. Ẹ mọ̀ lo àga onígi tí ò ní tìmùtìmù o. Ẹ jókòó fẹ́rẹ̀ gẹ̀dẹ̀, kì í wá ṣe bí ọba àdùn, bí ọba ńlá, torí ọba lọ́lọ́run ṣe yín. Kẹ́ ẹ mọ́ pàṣẹ, kẹ́ ẹ wá mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ wá wá nǹkan olómi tútù, ó lè jẹ́ lẹ́yìn dòdò, ó lè jomi lásán, kẹ́ ẹ wá mọ́ fi tẹ̀ ẹ́, kẹ́ ẹ mọ́ fi rẹ̀ ń gbẹ, kẹ́ ẹ mọ́ bá ń fi tẹ ìròyìn tí wọ́n mọ̀ mú wá fún yín yìí. Orí àkórí ìròyìn láti kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n mo tún bẹ̀ yín, mo ra owó ẹ̀bẹ̀ sí yín, ẹ bá ń tẹ̀ kíní àti ìrérò tó afẹ́kẹ́rò mọ́ gbádùn ìròyìn wa gan. Ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ kó kalẹ̀ kó ka oko. Ṣe wá rí ìwọ̀nba péréte wákàtí tẹ̀ ń lò pẹ̀lú mi tẹ́ ẹ mọ́ fi ilẹ̀, torí mo mọ̀ pé kò sáàyè, pàápàá jùlọ ẹ̀yin aráàlú èbó. Ẹlòmíì ìdí iṣẹ́ ló wà báyìí tí ó tún fi earpiece sétí tí ó sì mọ́ gbọ́ ìròyìn wa. Aláwọn mi àmọ́ dúró de ìròyìn, wọ́n mọ́ ṣáájú mi lórí ìkànnì wípé ọ̀gbẹ́ni Bobby, kí ló dé tó tún pẹ́ lálẹ́? Ẹ mọ́ bínú, iṣẹ́ pọ̀, sọ́mà sọ́mà ti dé, ṣùgbọ́n nínú kò sáàyè náà láàmú wáàyè fúnra wa o, kó lè dáa náà là ń bá kiri, yóò sì dáa máa lọ́wọ́ lágbára Ọlọ́run, ọ̀tá ò ní yọ̀ wá o. Ó dá ẹgẹ́ mẹ́nu lé àwọn àkórí ìròyìn tàṣálẹ́ yìí lónìí, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àkàsọ̀ kẹfà tá a mẹ́nu lé, tá a gbẹ́sẹ̀ lé lọ́jọ́ sí ní ti ń lọ díẹ̀díẹ̀ nù, ṣùgbọ́n a dúpẹ́ pẹ̀mí wa ò lọ sí i. Ó dáa, ẹ ti gbọ́ àwọn ìròyìn lérèfé, ẹ ti rí gbogbo ń tá a ṣàjọ síbẹ̀, gbogbo ń tá a fi pè ló rẹ̀, ẹ sì ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì ń bẹ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ntí ẹ̀sìn ó dálẹ̀ kò ní wínrìn, ntí ẹ̀sìn ó dálẹ̀ Nàìjíríà, apá ẹ̀sìn gan ò ní lè ka. Tí ẹ̀sìn wá rí àwọn olórí ẹ̀sìn tán fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, tó sì jẹ́ àwọn ọmọlẹ́yìn wọn náà, wọn kẹ́kọ̀ọ́ kan bí alára, torí bọ́n tiẹ̀ ṣe ń ṣe wọn ìwọ̀n bí ẹ̀sìn orí mi ó tojú sú wa. Kì í ṣe bí òyìnbó tó mẹ́sìn wá àtàwọn aráàbù tó mẹ́sìn wá, kì í ṣe bọ́n ṣe ń ṣe nù. Bẹ́ẹ̀ náà ni a tún ní ká padà sínú ti ìbílẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ wa. Àwọn kan náà wà ń bẹ̀rùn tó jẹ́ pé wọ́n bá rí wọn bọ́n ṣe ń ṣe wìnìwìnì báyìí, kò ní wú ọ ṣe, kò ní wú ọ ṣe. Ẹ wo ohun tí àwọn ará Brazil, ọmọ Brazil tó ń fi ìṣẹ̀ṣe dá lára. Ibẹ̀ ń kọ́ là ń lọ lónìí. Ẹ jẹ́ ń bọ́nú ìròyìn. Àkórí ìròyìn tá a kọ̀ mú wá fún yín lónìí, ó ní ti ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin o, kì í sààrẹ Nàìjíríà o. Àpapọ̀ ààrẹ 12 ní Nàìjíríà, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ìyẹn Senate President àti ààrẹ Nàìjíríà káfàtà. Ṣùgbọ́n ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin ló ti sọ̀rọ̀ jáde o. Ó ti sọ wípé wọ́n parọ́ mọ́ òun ní o. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio, ó ti bu ẹnu àbùkù lu àwọn gbẹ́bọ̀rùn, àwọn Fálànà gbọ́ tiẹ̀. Ó ní tara ẹni làkọ́ gbọ́. Ó ní kí ló dé tí wọ́n mọ́ wọn lẹ́nu? Kí ló dé tí wọ́n rán aṣọ wọn níbi tó ti ya? Ó ní wọ́n ń gbé ìròyìn wótòwótò kiri, wọ́n ń gbé gbọ́ yìí sọ yìí, wọ́n sọ wípé òun ní báwọn ọmọ Nàìjíríà ò bá jẹun, bí yà bá jẹ wọ́n, pé kò kan àwọn, àfi kí lè gbìmọ̀ aṣòfin sáti ra ọkọ̀ òfurufú fún ààrẹ àti igbákejì rẹ̀. Ó ní kò sí ní tó jọ, ó lóun òfìgbà kankan sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ bó ṣe fẹnu ara rẹ̀ sọ nínú fọ́nrán tá a mú wá fún yín nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni nínú ròyìn kan tó ń ti Aso Rock wá, á bàbá wa Tinubu ọlọ́gbọ́n, wọ́n fi ọgbọ́n ṣe é. Bẹ́ẹ̀ náà ni Yorùbá ní ọlọ́gbọ́n dorí ẹja mú, ìran òmùgọ̀ wa ń kọ́. Wọ́n ní ìrùnírú wọ́n ti ń dì í mú o. Eléyìí ló dífá fún ààrẹ Tinubu tọ́yà tètè dọ́gbọ́n sọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ owó ẹ̀yà àwọn òṣìṣẹ́ tí wọ́n ń fà tí ò tí ì tóra wọn láti jọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni ọmọ Nàìjíríà ti ń retí ìròyìn ayọ̀ látọ̀dọ̀ ààrẹ ni wọ́n ti ń kọrin wípé ó dẹ̀ bí wípé bóun náà ti kọ́. Wọ́n ní ìwọ ló gbọ́n jù, ọgbọ́n ọgbọ́n, ààrẹ lo ọgbọ́n bì kan lórí ọ̀rọ̀ owó ọ̀yà àwọn òṣìṣẹ́. Àbùn ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé àwọn kan ti kóra wọn jọ pọ̀ nílẹ̀ Haúsá o. Àwọn Fúlàní àtàwọn Haúsá, wọ́n ti gbìmọ̀ pọ̀, wọ́n ti káwọ́léwọ́, wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n re bí ìpàdé boná wá lọ. Kì í ṣe ìpàdé àwọn ìyá mi o. Wọ́n náà rè pàdé lọ́dọ̀ Buhari ní Katsina, ní Daura. Wọ́n ní wọ́n sọ wípé aláwọn ò fẹ́ Tinubu lórí ipò come 2027. Àwọn wo wá lélẹ́yìí? Àwọn wo lòbìlẹ̀ jẹ́? Àwọn wo ni wọ́n fẹ́ bà ìjọba Tinubu jẹ́ tán jẹ́ kí bàbá fẹ̀dọ̀ lórí òróǹro? Àwọn alágbára ilẹ̀ North ní o. Kí náà ṣe tanárè bá? Kí ló dé? Kí náà sọ? Kí ló fà á? Kí nìdí tí wọ́n ṣe ń gbèrò láti dọwọ́ ààrẹ Tinubu délẹ̀? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé àwọn gómìnà Arẹwà kan ń ṣèpàdé.
Kí ló dálé lórí? Wọ́n sàn ṣe ìpàdé lórí ìpàdé bẹ́ẹ̀ gbìmọ̀. Bíbélì ní ìmọ̀ yín ò ní jọ lórí ọmọ Yorùbá. Ó dáa bẹ́ẹ̀ náà. Nínú ìròyìn míì la tún ti gbọ́ pé tọkọtaya kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n lọ fún iṣẹ́ hajj lọ́dún yìí ni wọ́n ti parí eré ìje wọn síbẹ̀ o. Kí ló fà á? Gbogbo ẹ̀ náà láàbù yín gbọ́ nínú ìròyìn lónìí. Ẹ sì mọ̀ wípé bọ́mọ Amẹ́ríkà bá kú sílùú ńlù, wọ́n máa ṣe ìwádìí ẹ̀ fínífíní ni, wọ́n sì ń fòkú wọn ráre. Kò dàbí Nàìjíríà tí ò ti ẹ̀ rán àwọn ọmọ ìlú rẹ̀ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n ní ìwọ́de ńlá gbòde kan ní orílẹ̀-èdè Kenya. Wọ́n já ilé ìgbìmọ̀ asòfin tipátipá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn èèyàn sọ ẹ̀mí wọn nù. Wọ́n gbéná wojú ẹkùn àwọn iléeṣẹ́ ológun Kenya. Ẹ̀ẹ́rì fọ́nrán wọn á sì mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Ní báyìí, àròjọ musolókun o, àrí àsìkò fi ṣòfò, ẹjá wọnú agbámi ìròyìn lọ. Ẹjọ́ báyìí, ẹ bá yọ, ẹ bá ń tẹ share, ẹ bá ń tẹ share. Bẹ́ẹ̀ báyìí follow wa lórí Facebook, ẹ follow wa. Tẹ́ ẹ báyìí subscribe, ẹ subscribe o. Ẹ mọ́ fi àsìkò ṣòfò, ẹ jẹ́ ká mọ́ kọ́wọ́ rìn. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa share. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ̀ share, ẹ bá wa share o. Ní báyìí, ẹ já mẹ́nu lé àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó sodo sínú àwọn àkójọpọ̀ ìròyìn ti àṣálẹ́ yìí. Iṣẹ́ ìgbàgbé ó kọ́ mi, ẹ̀wọ̀n kọ́ mi yóò dáa fún èmi náà mọ̀ yín dáadáa. Mo mọ comment yín, mo mọ̀ ń retí rẹ̀ ní ẹjọ́. Ẹ mọ̀ bá ń kọ́ bá a bá ṣe ń kà sínú comment section. Eléyìí tá àkọ́kọ́ mẹ́nu bá lónìí, wọ́n ní ibi pẹlẹbẹ là ti mọ̀lẹ̀ jẹ́. Àní tí ibi pẹlẹbẹ mú eléyìí jẹ́ o, ibi tó ti ń dùn agangan láti mú jẹ, nítorí pé ọ̀rọ̀ yìí ó sọ ọlọ́gbọ́n kọ́, ó sọ aṣiwèrè pẹ̀lú rẹ̀. Wọ́n ní ọlọ́gbọ́n orí ẹja mú o, ìran òmùgọ̀ kọ́, ìrù ni wọ́n ti ń dì í mú. Eléyìí ló dífá fún ààrẹ Tinubu tán yá tètè dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn o. Lórí ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ owó ọ̀yà ẹgbẹ́ òṣìṣẹ́ náà mọ̀ ní. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà tó ń wòkè tí wọ́n ń retí ti bẹ̀rẹ̀ sí ní kọrin fún ààrẹ Tinubu wípé àwọn káyín àá, ẹ ti gbọ́n jù. Ẹbí mi pọ̀ ní wọn náà ń kọ orin ìwọ ló gbọ́n jù ọgbọ́n. Mo ti kọ́ fún ilé ẹ̀kan, orin kan la wá kọ, ìròyìn la wá kà. Wọ́n ní lórí ọ̀rọ̀ owó ẹ̀yà yìí tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń nàgà dúró dè, tó sì ń retí kí ààrẹ Tinubu polongo iye tí wọ́n máa fi sówó oṣù òṣìṣẹ́, lẹ́yìn tí ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn tí ààrẹ Tinubu ránṣẹ́ pé kán jọ ṣe ìpàdé tí wọ́n ti sọ wípé 62,000 ní ìjọba ò lè san, tí ẹgbẹ́ òṣìṣẹ́ sì kọ̀ jálẹ̀ pé rárá. Wọ́n ní wọ́n wá ń retí kí ààrẹ Tinubu kí wọ́n ti bọwọ́ lù, kí wọ́n sì polongo iye náà, ṣùgbọ́n ààrẹ yà sún ìpinnu wọn síwájú o wípé ẹ̀mọ́ kò ń bá wọ́n ní àwọn fẹ́ fààyè díẹ̀ sílẹ̀ fún ìjíròrò tó yanrantí, wípé àwọn kan wà táwọn ò tí invite sínú ìpàdé yìí, pé àwọn fẹ́ invite wọn. Àwọn ò fẹ́ bu ọwọ́ lùwẹ̀ tán kó wá di wípé àwọn gómìnà wà mọ́ ní ààrẹ tá ń ran iṣẹ́ pèsè sì mọ̀ wípé àwọn ni Ọlọ́run fi ṣe olórí àwọn gómìnà, yàtọ̀ sí pé àwọn jẹ́ ààrẹ Nàìjíríà. Wọ́n tún sọ, wọ́n ní kì í ṣe ìpinnu téèyàn ń kú gìrì buwọ́lù táwọn ò bá fẹ́ fọwọ́ ara àwọn da omi àlàáfíà táwọn ti pọn sílẹ̀ nù. Wọ́n ní ìkòríta tí ọ̀rọ̀ dé dúró yìí yẹn, bus stop tí ọ̀rọ̀ yìí wà, wọ́n ní ń wá mọ́tò ni kò sì tí ì rí mọ́tò táwọn wá mọ̀ dá sí ògọ́dù. Wọ́n ní ọ̀rọ̀ ìgbẹ́sọ̀ bẹ́ẹ̀ náà ló gbẹgẹ́ o. Wọ́n ní eléyìí á fún ààrẹ láàyè díẹ̀ sí i láti fi gbogbo iṣẹ́ sójúṣe lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà ti ń sọ̀rọ̀ sókè wípé kí ìjọba ṣe normal o, pé ṣé wọ́n sáà ti rí bó ṣe ń lọ ní Kenya? Ah, bá a bá mẹ́nu létí Kenya yóò ní agbára o. Ìwọ́de burúkú, ìwọ́de tó le, ó lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Kenya báyìí. Á mẹ́nu lé ìròyìn eléyìí lọ́tọ̀ ni àfẹ́ lú wọn pọ̀ kọ́mọ́ mọ́ bá dàpọ̀ ní Messi. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń sọ wípé báwọn bá ti rí 150, àwọn ò mọ̀ léèdì ẹ̀ pé kán mọ́ rè dín owó àwọn nídìíkúdìí o, àwọn ń retí owó kìsì. Ṣùgbọ́n tèmi o, ààrẹ Tinubu gbọ́n ọlọ́gbọ́n lórí ẹja mú ni. Wọn kàn déédéé wáàyè láti sọ pé àwọn fẹ́ bá wọn kan sọ̀rọ̀ sí o, àwọn fẹ́ gbọ́ ìmọ̀ràn àti èròǹgbà àwọn kan. Tí ààrẹ Tinubu ń ṣe, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀jẹ̀ ń já yín sí i. Ààrẹ Tinubu ń dọ́gbọ́n ṣe iṣẹ́ lọ nínú ọrọ̀ ajé Nàìjíríà. Lánàá òde yìí, láàárọ̀ yìí ni mínísítà fún ètò òṣùná Wálé Ẹdùn ló jáde. Odidi 15% ni wọ́n ti ṣe iṣẹ́ lé lórí láti mú gbogbo ohun tí ń jẹ́ kùdìẹ̀kudiẹ nínú ọrọ̀ ajé, láti mú wálẹ̀ kan parẹ́. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yàwó gbèsè, wọ́n ní by 15%, ìyẹn ìdá 15, òun ni wọ́n ti fi mú gbogbo kùdìẹ̀kudiẹ wálẹ̀ níbi tí ọrọ̀ ajé ti mẹ́hẹ. Bàbá rọra ń sun wájú, Wọ́n ń sun wájú wípé ó dáa o, bàbá tiẹ̀ lè rí inflation wálẹ̀ náà díẹ̀, kó tiẹ̀ já wálẹ̀, pé iye tá a bá wá nà sí yín gbà náà pé à kíní ìmọ̀ jọjú díẹ̀, pé n táwọn fẹ́ ṣe nù, wípé gbogbo iye táwọn bá fi àánú fún wọn, wípé kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà fi àánú gbà á. Bóyá ẹgbẹ́ òṣìṣẹ́ ó wàá gbà á, bóyá wọn ò ní gbà á o, torí bí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ń ronú nísìn, wọ́n bá fi lè rántí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó ń gba mílíọ̀nù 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 mílíọ̀nù, à ẹgbẹ́ NLC ó fẹ́ yàrí o. Ṣùgbọ́n indirectly, ààrẹ Tinubu tún sọ wípé ibi táwọn bá progress dé yìí, àwọn ò tún fẹ́ fà sẹ́yìn, àwọn ò fẹ́ jẹ́ kó jẹ́ ọlá ń rẹ̀yìn, àwọn ò fẹ́ kí NLC tún bẹ̀rẹ̀ ìwọ́de míì, pé àwọn ò fẹ́ máa lo veto power, wípé lóòótọ́ olórí làwọn jẹ́, ṣùgbọ́n ẹrú sìn ọmọ Nàìjíríà làwọn, àwọn sìn ọmọ Nàìjíríà ni. Bẹ́ẹ̀ sì wá sìn wọ́n lórí salary tẹ́fẹ́ buwọ́lù, àmọ́ retí rẹ̀. Ní báyìí, ẹ jẹ́ á lọ North, ibi tí wàhálà dààmú dààbò tó ti ń ṣẹlẹ̀ rèé o. Wọ́n sì ń gbéná ojú ẹkùn ààrẹ Tinubu, wọ́n fẹ́ da ọwọ́ ààrẹ Tinubu délẹ̀ pátápátá. Ojoojúmọ́ wọ́n ti ń sáré kiri, wọ́n ti ń forí gbá orí. Àtíkù wà nù wọn, El-Rufai wà nù wọn, lélẹ́yìí tán sì fi ẹ̀sùn kàn ní ìpínlẹ̀ rẹ̀ wípé ohun tó ṣe gómìnà àná, iye tó kó jẹ kò wínrìn. Bẹ́ẹ̀ náà ni Aminu Tambuwal, gbogbo wọn náà sáfẹ́ jẹ olórí ní Nàìjíríà. Àbí ìṣe Àtíkù yìí ló sọ pé òun máa gbé fún Òbí tó bá jẹ́ wípé wọ́n zòònù ẹ̀ sọ́dọ̀ wọn ní ti ń sáré kiri. Buhari náà tún wá lọ bá níbi tó ti ń ṣe ìgbìmọ̀ àti ìpàdé ìdìtẹ̀ bí wọ́n ṣe máa mú ààrẹ Tinubu balẹ̀ ní 2027. Wọ́n ní ìjọba Yorùbá ní ààrẹ Tinubu ń ṣe, wọ́n ní àwọn ń wo ní o, pé àwọn di ojú kan, àwọn ńlá kan, àwọn ń fi ojú ẹ̀gbẹ́ wòye tẹ́ di wọn ò ní là o. Kì í ṣe pé mo fàdúrà sí ni, torí àwọn tẹ́ ń dijú kan, tẹ́ ń la ojú kan síbẹ̀ bá fẹ́ ṣe iṣẹ́ ìjàmbá náà ni ẹ mọ̀ ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn Fúlàní ní o. Ẹ wá gbọ́ ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọn ní Buhari ti di ànábì àti olùgbàlà lójú àwọn aláìmọ̀kànmọ̀kàn ùtúkúrú Fúlàní. Wọ́n ní wọ́n ti ń kórajọpọ̀ báyìí ní kọ̀ọ̀kan èjèèjì, ọ̀dọ̀ Buhari ni wọ́n sì fi pàdé sí, látàrí àwọn ìgbésẹ̀ àti akitiyan ààrẹ Tinubu láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà padà rógolo nípa yíyọ subsidy, ẹlẹ́ẹ̀kejì nípa sísọ ìdíyelé pàṣípààrọ̀ owó dọ́là di ẹyọ kan ṣoṣo, tíjọba ò fààyè gba black market mọ́ fún àwọn Haúsá Fúlàní bureau de change. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta abẹ ní ti bill ìjọba ẹlẹ́kùnjẹkùn, ìyẹn ti regional governance, tí wọ́n fẹ̀sùn kan ààrẹ Tinubu pé ó fẹ́ ṣe o. Àwọn aláwòrán olóṣèlú ọmọ Fúlàní yìí ti bẹ̀rẹ̀ sí gbé àwọn mága ọmọ ìlú wọn mọ́ra o, wípé Tinubu ló bà Nàìjíríà jẹ́, pé kì í ṣe Buhari, àti pé mẹ̀sáyà àwọn olùgbàlà wọn ní Buhari jẹ́ o. Ẹ̀rù pé kí Tinubu má sọ Nàìjíríà di ìjọba ẹlẹ́kùnjẹkùn ló ń ba àwọn ará bí yìí. Wọ́n ní ìjẹkújẹ tí wọ́n ń jẹ lọ́fẹ̀ẹ́ lófò láì ṣiṣẹ́, wọ́n ló ti mọ́ wọn lára. Wọ́n ní wọn níṣẹ́ kan tán fẹ́ ṣe àfi kán sàmọ́ mú wá. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àlùmọ́nì, nǹkan inú ilẹ̀ bíi góòlù àti oríṣiríṣi nǹkan míì tí ìjọba ti gbà lọ́wọ́ àwọn tó ń jí góòlù wà, pàápàá jùlọ níbi area bíi Zamfara, torí ibi tí ẹ bá ti rí àwọn agbésùmọ̀mí tó ń dojúkọ iná, ẹ ti mọ̀ pé nǹkan kan wà nù ilẹ̀ níbẹ̀ òní. Wọ́n ní eléyìí ló fa mokomoro, eléyìí ló fà á tí wọ́n fi ń bínú, wọ́n ń fọwọ́ jánu, tí wọ́n sì fẹ́ forí gbá àpáta ayérayé látara ààrẹ Tinubu. Yorùbá ló sì sọ wọ́n ní bí ẹyin bá forí sọ àpáta, kí ni ó ṣe? Ẹ bá ń dáhùn ẹ̀ sínú comment section. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, wọ́n ti wá ń rọ ààrẹ Tinubu báyìí pé kó ṣe bí ọmọ kọ, pé fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ kò sí bó ṣe lè ṣe tó lè tẹ́ ìran Fúlàní lọ́rùn. Wọ́n ní ó dìídì mọ̀ọ́mọ̀ finúfíndọ̀ gbé 90 billion fún àwọn Fúlàní, àwọn Haúsá, pé irú ẹ̀ wo ló ti gbé fún ìran Yorùbá rí? Wọ́n ní wọn gbà, kò tẹ́ wọn lọ́rùn. Ó tún kọ́ ilé ₦21 billion fún igbákejì rẹ̀ tó jẹ́ Fúlàní yẹn, Shettima. Wọ́n ní wọ́n ń fi apá jánu náà ni. Wọ́n ní ó tún fa ìwé ìpẹ́jọ́ olórí àwọn Miyetti Allah ya, ó ní kan túlẹ̀, ọmọ ọ̀dọ̀ rere mọ́rẹ̀ dẹ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n kété tí ọ̀gá wọn yìí tán túlẹ̀, darandaran darandaran tí Miyetti Allah, wọ́n ní orí tiẹ̀ gangan náà máa fi dípò orí ẹ̀ tí ń béèrè fún. Wọ́n á sì hang ẹ̀ síta gbangba báyìí ni, nítorí wípé the fear of Sunday Igboho is the beginning of wisdom fún àwọn Fúlàní. Wọ́n ní wọ́n kúkú ti Sunday Igboho tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ wa, ẹni tó yẹ kí Tinubu, ẹni àkọ́kọ́ tó yẹ kí Tinubu kọ́kọ́ túlẹ̀ gan-an. Wọ́n ní wọ́n fi kọ́kọ́rọ́ sí i, wọ́n ní wọn àjò rọ́nà wọlé, wọ́n ń fún ní condition gbogbo ìgbà tó bá fẹ́ wọlé wá, wọ́n fún condition. Ẹ̀tún wá ranjú Ẹnìkan rè gbé pé a pé bá láàárọ̀ bá ní ó yẹ yín, alálẹ̀ òní jẹ́ ó yẹ yín o. Àwọn ọmọ Yorùbá ló rán mi sí yín náà sọ bẹ́ẹ̀ wò fún gbogbo àwọn ọmọ Miyetti Allah. Wọ́n ní Tinubu tún gbìyànjú, ó tún bọ́ sáàrin àwọn àgbẹ̀ Yorùbá àti àwọn Miyetti Allah pé kó mú àlàáfíà wá sáàrin wọn. Wọ́n tọwọ́ bọ̀wé jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn ò ní gbà, torí nígbà àgbà bẹ́ẹ̀ bá ń ju ọ̀bẹ sókè, wọ́n ní ibi pẹlẹbẹ náà ní ó fi lélẹ̀ o. Wípé kí ààrẹ Tinubu mọ̀ darẹ̀ láàmú mọ́ o, kó mọ̀ wulẹ̀ gbìyànjú láti tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní bí wọ́n ṣe pariwo tó pé kí Tinubu declare Sunday Igboho wanted, wọ́n ní Tinubu yínmú sí wọn, ó kọsùn tí ètè sí wọn, kò dán lóhùn. Wọ́n ní inú sì ń bí wọn nítorí wípé wọ́n ń bínú orí, wọ́n fi fìlà dédìí, inú bíbí náà ní òórùn wọn pa ẹ̀, wọ́n bínú kú ni. Wọ́n wá ní ọ̀tá pọ̀ ju enemy lọ fún ààrẹ Tinubu o. Látàwọn ọmọ Ìgbò náà ní ká sọ ní àwọn ọmọ àjòkúta mọ́mú mi, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan ti ń pe ìpè wípé kí Tinubu fìgboyà gbé ìjọba ẹlẹ́kùnjẹkùn jáde. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kó má gbàgbé ìpàdé Confab 2014, pé kó jó mọ́. Wọ́n ní kó jáwọ́ nínú pé òun fẹ́ tẹ́ àwọn Fúlàní lọ́rùn o, pé tí kò bá fẹ́ kábàámọ̀ nígbẹ̀yìn gbẹ́yìn. Wọ́n ní lára àwọn tó ń gbìmọ̀ yìí ní Àtíkù wà, El-Rufai, Aminu Tambuwal. Inú wọn ò dùn bí ìjọba Tinubu ṣe kóró ojú sí sísanwó ransom fáwọn agbésùnmọ̀mí, nítorí pé wọ́n ti sọ di business venture. Gumi ò ráàyè l'Aso Rock láti gbowó lọ fún àwọn family rẹ̀ ní Sambisa. Wọ́n ní àwọn Haúsá ń bínú sí Tinubu gidi ni ó, àwọn Ìgbò náà ń bínú sí Tinubu, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Yorùbá náà, wọ́n ní wọ́n ń bínú sí Tinubu látàrí bó ṣe gbé Fúlàní sórí òpin 90 billion òpin fáwọn ìran rẹ̀. Wọ́n ní ìdí tí àwọn Yorùbá tí wọ́n ṣe ń bínú. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀sùn tí àwọn Fúlàní fi kan ààrẹ náà ni wípé ó ń tẹ́ àwọn iye kan rẹ̀ lọ́rùn, yẹn àwọn Yorùbá, ṣùgbọ́n àwa iye kan àti ìríbi tí ààrẹ ti ń tẹ́ wa lọ́rùn wò. Wọ́n wá ní àárín agbami ní ààrẹ Tinubu wà ó, ṣùgbọ́n àwa ń gba ààrẹ Tinubu níyànjú báyìí lórí ìkànnì pé kán sọ káàkiri o, kí wọ́n má fojú tẹ́ńbẹ́lú ètò ìkànìyàn tí ń bọ̀ yìí o, ìyẹn census, kan náwó kan nára o, kan jọ̀ ọ́, nítorí wípé látara ètò ìkànìyàn ni wọ́n ti fi mú wa lẹ́rú o. Wípé kí ààrẹ Tinubu kí wọ́n fínúfíndọ̀ sí àtúnṣe lórí àṣìṣe táwọn amúnilẹ́rùsìn wa tí wọ́n ṣe látàrí ètò ìkànìyàn tó gbágbára lé Fúlàní lọ́wọ́, pé wọ́n pọ̀ jù wá lọ. Wípé tí ààrẹ Tinubu bá fẹ́ ká ọwọ́ wọn kò, tí wọ́n fẹ́ dì wọ́n mú lọ́rùn ọwọ́, tí wọ́n fẹ́ kán ìyẹ́ wọn, wọ́n ní kí wọ́n gbé ètò ìkànìyàn míì kalẹ̀, kí wọ́n sì mójútó kan rí wípé wọ́n lo ìjáàbù fi kó èrò mọ́ ka èèyàn kan lẹ́ẹ̀mẹ́ogún. Bọ́n ṣe ń ṣe nù, wọ́n ń ka àwọn àlùmọ́ńjìrì wọn, wọ́n ń ka ọmọ tuntun. Wọ́n ní kí wọ́n mójútó lọ́tẹ̀ yìí, gbogbo irọ́ tí ó sodo sínú pé wọ́n pọ̀ jù wá lọ, wípé kí wọ́n bàbẹ̀ jẹ́. Wọ́n wá tún sọ wípé pápá ń bá rí ohun tí ààrẹ tún lè ṣe ni kí wọ́n ṣe atọ́nà tuntun fún constitution, pé kí wọ́n tún kọ́ o. Wọ́n ní kí wọ́n mú èròǹgbà bàbá wa Awólọ́wọ̀ ṣẹ nípa wíwá ọ̀nà bí a ṣe lè fi self-determination sínú constitution o. Wọ́n wá tún fi nǹkan kan lé iṣẹ́ tẹ́ rán mi mò ń jẹ́ o. Wọ́n ní àwọn ọmọ Yorùbá tí wọ́n rán ààrẹ létí pé ẹ fún Yorùbá Nation lé sí ọ̀rọ̀ lẹ́tà tí wọ́n kọ sí yín láti ọwọ́ bàbá wa Bánjí Akíntóyè. Àmọ́ retí èsì yín kó tó di ìparí oṣù kẹfà. Ẹ rántí pé bẹ́ẹ̀ forí dólẹ̀ fáwọn Fúlàní, wọ́n máa dìtẹ̀ yín náà ní o. Kò sí ṣíṣe, kò sáì ṣe, ọ̀dọ̀ ọmọ Yorùbá náà lẹ́ẹ̀ padà sí, torí wọ́n ní bí àjò bá lé ọmọ, bí ta bá lé ọmọ, ilé ni wọ́n padà sí. Ta lẹ̀ ń bọ̀ wá bá ń lé ààrẹ Tinubu sẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ni àbí Yorùbá Nation? Àmọ́ dúró lẹ́nu ọ̀nà, àmọ́ dúró lẹ́nu ọ̀nà, àwa ń dúró dè ẹ ṣe tí a àlómìnira làwa fẹ́, òmìnira àrán wa. Fúlàní sì ti ń tì yín lọ bẹ̀ báyìí, inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Wọ́n tì yín, wọ́n tì yín wọnú òmìnira, àdúrà wa ní gbà. Ó dáa, ní báyìí ẹjọ́ bọ́ sórí ìròyìn míì níbi tí a ti máa mú wá fún yín ìpàdé tó wáyé láàrin àwọn gómìnà Àríwá. Àwọn gómìnà wọn náà ṣèpàdé o. Ṣe mọ̀ pé níjẹta òde òní ní àwọn gómìnà Southern Forum làwọn náà ṣèpàdé tí wọ́n kàn dúdúdú, tí wọ́n ró dẹ́dẹ́, tí wọ́n kàn dúdúdú ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ilẹ̀ Haúsá náà ti kóra jọpọ̀ jọpọ̀. Wọ́n ní gbogbo bílà tí ń dáná lẹ́ ọbẹ̀ ló dùn jura wọn lọ o. Wọ́n ní àwọn gómìnà méje ní apá gúúsù àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde síta pé àwọn yóò Ṣiṣẹ́ papọ̀ láti gbé ogun ti ètò ààbò tó mẹ́ẹ̀ ní apá gúúsù àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà sọ èyí lásìkò ìpàdé yìí, tí wọ́n sì gbàgbọ́ pé ìgbésẹ̀ yìí yóò pèsè àǹfààní fún ìlọsíwájú ọrọ̀ ajé àti ọ̀pọ̀ aráàlú ni yóò jẹ àǹfààní náà. Àwọn gómìnà yìí ní àwọn mọ̀ pé ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ló ti sọnù nítorí ètò ààbò tó mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ àwọn. Ìpàdé ọlọ́jọ́ 2 wáyé ní ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Buhari náà nù, pẹ̀lú àjọṣepọ̀ United Nations Development Program àti ìjọba orílẹ̀-èdè Germany àti Norway. Àwọn gómìnà tẹ̀síwájú, wọn ní agbára ń bẹ láti pèsè ohun ìrànwọ́ láti mú ayé dẹrùn fún àwọn ará ìpínlẹ̀ àwọn. Nígbà tó ń sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Katsina, Dikko Radda, tó jẹ́ olùgbàlejò ìpàdé náà àti alága ẹgbẹ́ àwọn gómìnà ní apá àríwá, ní ọ̀pọ̀ àwọn gómìnà ní ẹkùn náà ló bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gbógun ti àwọn ọ̀daràn àti àwọn agbésùmọ̀mí tí wọ́n ń kógun jà wọ́n. Lákọ̀ọ́kọ́, a mọ̀ pé a ní ìṣòro ètò ààbò ní agbègbè yìí, ìdí rẹ̀ tí a fi fọwọ́sowọ́pọ̀ láti gbé ogun ti ìṣòro yìí, tí a sì ti ṣetán láti dáàbò bo àwọn èèyàn wa. Ibi tí wọ́n ti ń sọ tiwọn nítorí ètò ààbò mẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wọn. Ibẹ̀ náà láti rí ìjọba àbílẹ̀ níbi tí àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, wọ́n ti ń gba owó orí, táwọn náà ń ṣèjọba ara wọn, táwọn náà sì ń gba ìṣàkọlẹ̀. Ah, wọ́n gbé suwa, wọ́n gbàtà rodo wá àti tòmọ́tì tó wọ́n bí ojú ẹja yìí. Ṣùgbọ́n àwọn ti Southern Forum, àwọn ń yọ̀ ní o, torí Yorùbá náà ló lọ tó bọ̀. Wọ́n ní ibi tí ẹlẹ́kún ti ń sunkún, wọ́n ní laláyọ̀ ń yọ̀. Àwọn ti àríwá, àwọn ń sunkún, ṣùgbọ́n àwọn ti South ń bì, àwọn ń yọ̀. Wọ́n sọ pé ètò ààbò lọ́dọ̀ àwọn ó sì wà within the scope, pé inú àwọn dùn, ṣùgbọ́n kán múra o, torí Yorùbá ló bọ̀ tó sọ wípé àràbà túnra mú, odò ń gbárèrè o. Ẹ jẹ́ àkúrò lórí ìyẹn. Kan forí lórí, kan fikùn lukùn, kan sì ṣe n tó yẹ lórí ètò ààbò, tán bá tún ní politicize ẹ̀, tán bá tún ní ti òṣèlú bọ̀ ọ́, nítorí òṣèlú ló bá wa débi tá a dé. Àwọn kan ń gbowó, wọ́n fi ń jẹun. N tó bà Niger Delta jẹ́ náà ló ń ba ilẹ̀ Haúsá jẹ́ báyìí. Gbogbo owó tó ń gbà lórí ọ̀rọ̀ epo tó ń wà, bó ṣe ń ba farm wọn jẹ́ tí oil spill, àwọn herder wọn ń gbowó, àwọn àgbààgbà ìlú wọn ń gbowó, wọn kò dọ́dọ̀ àwọn tí wàhálà dé bá. Ó ti ń ṣẹlẹ̀ north báyìí. Gbogbo nǹkan fẹ́ mọ́ gbọ́ ni wípé kán sàpà àwọn èèyàn, kán jí àwọn èèyàn gbé lọ, kíjọba wa kówó wá, kán rè fi bẹ̀ wọ́n. Tán bá kó 100 lọ, kán gba bí 50 nu wọn, kán tún mọ retí ọjọ́ tíjọba kówó mi wá. Ara ń tí Tinubu fi ṣẹ̀wọ̀n rèé o. Ó dá ẹjẹ́ bọ́ sínú ìròyìn míì. Ìròyìn táwọn sọ báyìí, ó ní ti olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Godswill Akpabio, níbi tí ó ti sọ̀rọ̀ sókè wípé kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ sí òun lẹ́nu tóun ò sọ, òun ti pa máìkì, kí ló dé tí wọ́n ń tan máìkì padà, wípé òun ò fìgbà kan sọ wípé bí à ń jọmọ Nàìjíríà bó sì ń ta wọ́n, wípé dandan gbì àwọn ò ra aeroplane fún ààrẹ àti igbákejì rẹ̀, pé owó ìgbà kan sọ bẹ́ẹ̀, pé kí ló dé tán quote òun níbi tóun ò ti quote ara òun, wípé káwọn èèyàn lọ sọ́ra wọn, ọmọ Nàìjíríà o, wípé lóòótọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré àwọn ni wọ́n ní èròǹgbà pé kí wọ́n ra ọkọ̀ bàálù tuntun fún ààrẹ, pé ó sì nídìí, pé bóun ó bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, pé tí òun àwá dídì mọ́ tẹnu àbùkù lọ́mọ Nàìjíríà, pé orí kan ojú kan lọ, pé gbogbo wa nǹkan kan náà ni wá, Ọlọ́run kan fún àwọn kan ní àǹfààní jura wọn lọ ni, pé òun ò sọ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà o, òun ò sọ pé bí yàrá ń jẹ ọmọ Nàìjíríà bó sì bá ń ta wọ́n, wípé àwọn ò rẹ̀ aeroplane yìí dandan o. Ó lóun ò sọ bẹ́ẹ̀ o, ó fẹnu ara rẹ̀ sọ, èbó ló sọ. Ẹ̀jẹ̀ àjọ fi ti ara wa gbọ́.
Should dispense the rumor that you are hearing that the Senate President said that he will buy a brand new plane for the president and the vice, irrespective of the fact that Nigerians are hungry or whatever. I never said that. I was actually in Tanzania, in Zanzibar. So this is the handiwork of propagandists and people who never see and feed columnists who never see anything good in what we are doing. Just be rest assured. Pray for the government, have patience, and be assured that the combination of Tinubu and Shettima will bring wealth and prosperity to all.
Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, ó ní ti ìròyìn kan tó ń jà rìnrìn láti orílẹ̀-èdè Amẹ́ríkà, torí àti bọ́ọ̀dì sókè rè báyìí, níbi tí a ti gbọ́ wípé tọkọtaya kan tí wọ́n lọ ṣe iṣẹ́ hajj ní Mẹ́kà lọ́dún yìí ni wọ́n ti fẹ̀mí wọn lélẹ̀ ní Kaaba. Ó dà ó, wọ́n ní àwọn tọkọtaya kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n wà lára àwọn tó kú lásìkò hajj Tó ṣẹ̀ṣẹ̀ parí ní Saudi Arabia. Àwọn tọkọtaya náà, gẹ́gẹ́ bí ọmọ wọn obìnrin ṣe sọ fún iléeṣẹ́ ìròyìn, wọ́n ní wọ́n lo nǹkan bíi wákàtí 2 gbáko nínú oòrùn kí ó tó di wípé ooru àmújù ṣe ikú pa wọ́n o. Alhaji Aliu Dausi Wuri, ẹni ọdún 71, àti ìyàwó wọn Ajá Isatu Wuri, ẹni ọdún 75, tí wọ́n ń gbé ní agbègbè Bowie ní ìpínlẹ̀ Maryland, wà lára àwọn èèyàn 1,300 tí wọ́n kú sí Saudi Arabia lásìkò Hajj ọdún yìí. Òdiwọ̀n ooru ọdún yìí ní Mecca ó ní ìdá 50, 50 degrees centigrade, láwọn àkókò kan ní Saudi. Eléyìí ní agbára o. Adúpẹ́ wípé ọmọ ìwọ̀nba Nàìjíríà, ìwọ̀nba péréte ni àwọn tó gbẹ̀mí mì tán lọ ṣe iṣẹ́ Hajj láti orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn tó lọ tó bọ̀, àtòrí ó lọ re ọbọ̀ re. Ẹ̀wọ̀n bí Jimoh Aliu bó ṣe mọ́ fi kíní tí Òrìṣàbùnmi náà mọ̀ sọ pé ó lọ re ó bọ̀. Ẹ rántí bí Jimoh Aliu ṣe mọ́ fi tóríṣàbùnmi náà mọ̀ kí mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ní òní àwọn tó lọ tó bọ̀ tí wọ́n bọ́mọ jẹ́ ni wọ́n tún ti ń bu ẹlò àbùkù lu àwọn tó ṣe ètò Saudi ọdún yìí, tó sì sọ wípé ìjọba ò ṣe dáadáa, gbogbo 90 billion tẹ́ kó fáwọn, àwọn ò rí nǹkan kan o, àlọ́ làwọn rí, àwọn ò rábọ̀. Ẹ wo, ẹjẹ́ amẹ́nu kúrò nù tiwọn, wọ́n ṣàṣìṣe ájì tán, kán máa ná owó bó ṣe wù wọ́n, wàhálà tí wọ́n nu yóò tó wọ́n ti. Àwọn táàrẹ ń náwó lé lórí, àwọn náà ni wọ́n tún fojú ààrẹ gúngi. Yóò tó yé yín, ààrẹ Tinubu. Ẹ jẹ́ kúkú declare kan mọ̀ pé Yorùbá lẹ́wà fún ká kúkú fàjá pátápátá, káwọn ọmọ Yorùbá ká wà lẹ́yìn yín, ká tò tì í lẹ́yìn báyìí, ká kúkú fàjá kán mọ̀, kán ẹ sí alẹ̀ kán mọ̀. Ebe ààrẹ Tinubu, ebe yìí náà lẹ ní bá a bá rí èèyàn tó fẹ́ gbógun tì á, ká mọ̀ defend ara wa. Ebe yìí náà ń gbógun tì í, ebe ọmọ Yorùbá ní sáà lè defend yín ni, a lè defend yín. Ẹ̀já mọ̀ o, bẹ́ẹ̀ bá fẹ́ defend yín, ṣùgbọ́n àwa náà ti kọ terms and conditions wa lẹ̀. Ẹ̀ẹ̀kan ní fi wá sàkàbàmọ́ lọ́tẹ̀ yìí, àjọ use ara wa ni, ẹni use and dump wa. Ààrẹ Tinubu, ọmọ Yorùbá ń dúró. Ó dáwọn ẹ̀yẹ ìyẹn wá ìròyìn tá a fi káde ìròyìn ńlẹ̀ lónìí ní ti Kenya wá. Ìwọ́de tó gbóná girigiri ó ń lọ ní Kenya lọ́wọ́lọ́wọ́ bá jẹ́ ń sọ̀rọ̀ yìí, tí àwọn aráàlú tí wọ́n dojúkọ ìjọba, pàápàá jùlọ àwọn amòfin, níbi tí wọ́n ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé láti ṣe ètò òfin kan láti gbé owó orí sókè, wípé nínú gbogbo bí nǹkan ò ṣe lọ déédéé tí à ń jẹ àwọn, òfin tẹ́yìn tí wọ́n ń jókòó ṣe ní láti gbé owó orí sókè, pé láíláí àwọn ò ní gbà. Wọ́n bá yalu ilé ìgbìmọ̀ asòfin wọn ń bẹ̀, wọ́n mọ̀ gbé ọ̀pá àṣẹnú ilé ìgbìmọ̀ asòfin jáde, wọ́n mọ̀ kan lu bẹ́ẹ̀ bí ìgbà tí iná bá kan lu pápá tí ń jó nínú ọ̀gbẹlẹ̀. Ah, eléyìí ní agbára. Bẹ́ẹ̀ náà la rí wọn tí wọ́n dúró níwájú àwọn ọlọ́pàá àti àwọn iléeṣẹ́ ológun wọn tí ẹ bẹ̀rù. Ah, àwọn Kenya yìí. Ẹ jẹ́ àwọn bó ṣe lọ ní Kenya, kẹ́ ẹ fojú ara yín rí, torí àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí. Ẹ jẹ́ amójú wa wò, ẹ jẹ́ amójú wa débẹ̀, ká fojú ara wa rí bí ó ṣe ń lọ.
Wakipitisha walale bunge. Wakipitisha walale bunge.
Ṣùgbọ́n ṣeni láàánú wípé irú ìwọ́de báyìí kì í ṣe control, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní èèyàn márùn-ún ló ti gbẹ́mìí mì látàrí ìwọ́de yìí, nítorí pé wọ́n kọ̀ pátápátá, wọn yàrí wọn tí ẹ bẹ̀rù àwọn ọlọ́pàá yìí náà. Wò ó bó ṣe ń gorí mọ́tò àwọn àmì, ẹ wò bí wọ́n ṣe ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí níwájú wọn. Ibẹ̀ náà láti gbọ́ tí ọlọ́pàá kan tó ti sọ ọwọ́ rẹ̀ méjèèjì nù látàrí wípé ó fẹ́ yin báńgà, ó fẹ́ yin tajútajú lu àwọn tí ń ṣe ìwọ́de jẹ́jẹ́lì. Wọ́n ní arabi tí wàhálà ti sọnù tó ti bẹ̀rẹ̀, àwọn èèyàn náà bá gbaná jẹ wípé ẹ̀yà mọ̀ yín tí a gà sí lu àwọn ó dá àwọn náà fojú yín rí máa bo bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ́de ń lọ o. Bẹ́ẹ̀ náà ni àwọn orílẹ̀-èdè yòókù. Mo sì mọ̀ pé ààrẹ Tinubu náà mọ̀ wò l'Aso Rock. Ṣé ẹ ti rí bóyá ń lọ? Ṣé ẹ ti rí bó ṣe ń ṣẹlẹ̀? Ẹjọ́ ń tá a dìbò fún yín sí ni wípé kẹ́ ẹ tọ́jú aráàlú. Báráàlú ò bá wá nísinmi, bó o lẹ ṣe lérò pé ẹ̀yin náà ó nísinmi? Ìwé mímọ́ tiẹ̀ sì sọ, ó ní orílẹ̀-èdè tí ò bá tọ́jú àwọn aláìní rẹ̀, ó ní orílẹ̀-èdè yẹn ó parun ni. Gbogbo àdúrà tó ń gbà Nàìjíríà tó dàbí ẹni pé kò ṣẹ, Ọlọ́run ìgbàrú àdúrà bẹ́ẹ̀. Àdúrà orílẹ̀-èdè tí wọ́n ti ń fìyà jẹ òtòṣì, tó ti ń fìyà jẹ aláìní, tó ń fìyà jẹ tálákà, kò sírú àdúrà bẹ́ẹ̀ tọ́lọ́run lè gbà.
Gbogbo àwọn àfáà yín, àwọn pásítọ̀ yín, wọ́n kàn ń gbà ní. Ó dọjọ́ tí àwọn olórí yín bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn mẹ̀kúnnù kádùrá yín tó lè gbà Nàìjíríà. Kì í ṣe pé ibẹ̀ yìí náà fojú ara yín rí àbí nǹkan dá sí Nàìjíríà ni lágbàtẹ́ tí ń gbà sí ń dá sí. Ìdínú kì í ṣe pé tí Ọlọ́run di etí Olúwa ò di, kò jìnnà. Ọlọ́run ò jìnnà sí a. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa ló mú wa jìnnà sọ́lọ́run. Ẹ wá ń pariwo, ṣùgbọ́n wọ́n ti dé ọ̀run Nàìjíríà látara àyàtẹ̀ fi ń jẹ àwọn aláìní Nàìjíríà. Ìlú tó bá tọ́jú aláìní yóò rọ́nà lọ.
Ní báyìí, ìròyìn tó kàn òun náà ní tiléeṣẹ́ Dangote yẹn, refinery tí Dangote dálẹ̀ lẹ́kọ̀ọ́. La gbọ́ wípé apá àbíkan ń bẹ̀ mọ́ lánàá. Èwo lọ̀rọ̀ ná lẹ́kọ̀ọ́ báyìí? Ọjọ́ wo ni ṣọ́ọ̀ṣì jó lẹ́kọ̀ọ́ tó tún jẹ́ refinery ló tún múná báyìí o? Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ìkan nínú àwọn alẹ́nulọ́rọ̀ ọbẹ̀ sọ̀rọ̀, ìyẹn ìkan náà àwọn ọ̀gá abẹ̀, wọ́n ní no cause for alarm, pé wọ́n ti pa iná yìí, àwọn ti pe panápaná, pé gbogbo nǹkan sì ti ń lọ nírọ̀wọ́rọsẹ̀, gbogbo òṣìṣẹ́ ló ti padà sí ẹnu iṣẹ́ wọn, pé kò jù bá náà lọ o, àwọn ti pa iná yìí o. Kọ́lọ́ mọ́jà rí ibi iná àti jàǹbá iná mọ́ o. Ẹ sàmí ẹ̀.
Ibi ìláfi àdàgbà ìròyìn tàṣálẹ̀ yìí rọ̀ sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹni pé ìròyìn tàṣálẹ̀ yìí ò gùn rárá. Àfẹ́jẹ́ náà àkó àìbínú o. Ẹjọ́ ẹ bá ń pín kó kálé kó ká oko káwọn èèyàn lè fi mọ bó ṣe ń lọ o, kí ààrẹ Tinubu sì mọ gbáradì. Àwa Yorùbá Nation náà a sì ń sọ fún wọn wípé lẹ́tà tí bàbá wa Bánjí Akíntóyè kọ sí yín, ẹ tètè fèsì padà. Ẹ ní ìdí iwájú bá a ṣe nílò yín lọ o, ẹ ní ìdí wa o, torí àwọn ará bíi wọ́n fìnà mọ́ ìgbà tó bá ń fi iná mọ́ eku nínú sa rẹ̀, bí ìgbà tó bá ń fi iná mọ́ òkété àti ọ̀yà nínú sa wọn, nínú òwò wọn, wọ́n fìnà mọ́ yín. Wọ́n sì ti bẹ̀rẹ̀ nísìn. Wọ́n tún sọ wípé Buhari ni mẹsáyà àwọn. Wọ́n bá sì wò àwọn tí ò sì nímọ̀ lóòótọ́, àwọn àlùmọ́ńjèrè wọn tí ò mọ̀ nǹkan kan, wọ́n ń parọ́ fún wọn. Irọ́ tó bá pa fún wọn náà ni wọ́n gbà. Wọ́n á fi dọ́là ṣe example pé èló ní dọ́là lábẹ́ Buhari, èló ní dọ́là lábẹ́ Tinubu. Ṣùgbọ́n àwọn tó lóye lóye ó yìí ṣé àlùmọ́ńjèrè tán bá bí ṣé àwọn tí ò lóye lọ́dọ̀ tí wọ́n Tinubu ló ba ìjọba jẹ́. Ah, mo mọ̀ tí dágbére àti ṣe kò kárí àlùwàlá àti sórí ọ̀fẹ́ àbí ó dáa. Àfàyọ̀ pàdé nù ròyìn lọ́la, àtúnyànnà náà dáadáa. Ẹ ṣeun, mo dúpẹ́ bó gbà mí o. Ẹ tún bá ń pín eléyìí náà. Mo tún wá dúpẹ́ ìròyìn tọ̀lá tẹ́ẹ̀tù bá ń ṣíà, ẹ tún bá ń kọ àwọn ìmọ̀ràn yín sábẹ́ comment section. Àyà mòǹdóde ní ṣe ó ti lọ network, ó ti ń wá ìròyìn kiri, wọn ò mọ bí ó lọ, wọn ò mọ̀ lù tí àyà wà ní ìsinsùn, wọn ò mọ̀ retí rẹ̀. Ẹ mọ̀ bá ń fi àdúrà ran àyà lọ́wọ́ o, kó sá padà dé láyọ̀ àtàlàáfíà, torí bá àyà ò bá kóròyìn wá kí là á kà. Ẹ ṣeun ṣeun o, wọ́n mọ̀ retí yín lásàlẹ̀ ọ̀la.